Ẹgbóṣùbà fún o eégún mọ́gàjí, kúkúdùkú ṣèwé gẹ̀rúgẹ̀rú, ọ̀pọ̀lọpọ̀ oògùn rú mọ́ gàlégàlé, Juliet Jatto obìnrin bìnrin ibi tó ti rágbára yìí kò sẹ́ni tó yẹ o.
Ẹ̀dájú ẹ̀dá lọ lóòótọ́ nítorí ibì kan náà kọ́ láti wáyé. Sórí ohun tó rí lójú ọpọ́n fáàrí. Sórí tó bá sọ nǹkan tó mú ẹ̀dán tó ń fi ẹnu ẹ̀ pọ̀ tó tún fi ẹnu ẹ̀ ṣu máa fi yí ẹ.
Bó ṣe ń dè ló ń Túnde eégún mọ́gàjí ní sinimá yìí lé lálejò eégún mọ́gàjí corporate picture ṣeríkì movie ọ̀gá àgbà níbi ká ṣe sinimá ló gbé jáde, ó ti wà lórí YouTube Yorùbá Plus TV lẹ́ ó ti rí wò.
Sogiri la giri ọ̀la giri k'a kàfi bẹ́ẹ̀ nọ bọ̀. Eégún Magají la gbé mọ́sálẹ̀ la di péńpé lójú ogun iná bara wuta òjò palami ọ̀kayọ̀ làálàá.
Kábíyèsí, àbẹ́ẹ̀mí mọ̀ pé ìbákà ni ẹ́, ó máa máa kà ní, ó máa máa wí ni, ṣùgbọ́n o ò ní lè sọ.
Ewé ọ̀dọ́ tó ṣe níjọ́ sí ẹ̀rọ lásán ló fi jẹ. Gẹ́gẹ́ ajẹ́ kí ìrorò kó jọwọ́, ajẹ́ kí ìrorò kó jẹ̀dú, ajẹ́ kí ìrorò kó jọ̀bọ. Ìwọ tí wàá jẹ ọ̀kan tí ò jẹ oúnjẹ lẹ́nìí, ó yẹ gbà.
Àgbàrá òjò tó ń bá wọn jà bá tòde bàbá wọn lọ. Eégún Magají wọ́n fojú dípò ikú pa wọn, wọ́n fojú kò ga wòkè òkè kà wọ́n láyà, wọ́n fojú ànáwó kú ẹbọra bọ́ wọn láṣọ. Juliet Jatto gbé agbára wọ̀ lójijì ó de eégún Magají.
Bó bá jù mí lọ́nu ẹgbẹ́, èmi náà jù ẹ lọ níbì kan.
Gbogbo àwọn tẹ́lẹ̀ yẹ dèmórísọ ló ń tú. Gbẹ́gun Magají bá wá dé èèyàn mọ́lẹ̀ ọ̀kẹ́ni tí ó tu. Àrà bọ̀wọ́ ìjà lálálá. Eégún Magají túlétúlé ọkọ̀ ọ̀bọ̀kú lójú. Ó túlétúlé ọkọ̀ ayan funfun. Sinimá titun Eégún Magají.
Ibo ló ti rí new zest nù ní títí, ibo ló ti jáwọ́ tó kó sáṣọ eégún?
Orun mádìyẹ ò máa wòdì, ìyá ẹ̀ yìí ló máa ṣà.
Ìyá ìyá
A story written by Akorede Ibrahim, produced by Juliet Jatto, the producer of that movie. Omi làgbàtẹ́ wò tẹ́ kan sára. Ilé ìtura kọjá bẹ́ẹ̀. Eégún Magají làkọlé ẹ̀. Directed by Sharafadin Ọlábọ̀dé. Starring Juliet Jatto, Yinka Quadri, Afeez Abiodun Ọwọ́, Olùwẹ̀lá Demola, Ọbátidé Kevin, Tóyìn Aláùsá, Zainab Bakare, Sade Shitu, Tèmítọ́pẹ́ Adédàpọ̀, Bíọ́lá Adékúnlé, Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́, Ìyá Dábírà, Samuel Ọlásẹ̀yìndé, Yétúndé Òyìnbó, Diva Gold, Adéyínká Kàbírù Àrínájà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá láìta àpàkọ́lé ẹ̀ ní Eégún Magají. Ó kọjá àfẹnuròyìn, àwòtúnwò ní ẹgbà bẹ́ẹ̀.
Èmi gangan la juni lọ tó lè juni nù tó sì lè juni sí kànga.
Lọ́jọ́ bẹ́ẹ̀ dèmi kí ló sọ fẹ́ máa múdùú mi jẹ́ láì pẹ̀lú ìmúra wèrè.
Ìgbọ́dún ọdún kan ó dẹ̀gbó sì dògbò ní tí mo ṣe ìkálẹ̀ jáde káyọ̀dọ̀ ara wa.
Mi kì í motivate èèyàn, ó jẹ́wọ́ ni mo ṣe motivate.
Èmi yóò lè hesitate tí n bá tẹ̀lé ọtí tí mo sì work hard máa gbé lẹ́sítẹ̀tì.
Mo ṣe wọ́n sọ fún pé kó o tètè relocate. Àdéhùn má procrastinate. Ètò bá ṣe ṣe ń kọ́mọkọ́mọ má lọ léètì.
Má jẹ mí lówó.
Àìjọra lówó ká má parí ìjà ṣọ̀gbọ́n.
Dákun ló gan lórí jẹ́ tó ní wọ́n má jẹ́ lówó.
Bó o bá jẹ́ mi lówó máa gbowó mi.
Gbogbo kọ́sọ̀mù mi pátápátá ó wá fẹ́ máa fo oògùn gbà.
Ìjọba torí Ọlọ́run ta ló ń sọ pé ó ń fún iye oògùn gba kọ́sítọ́mà.
Ìwọ ni.
Èmi.
Obìnrin àsìkò.
Àwa gbọ́ngàn la nígbà.
Ẹni mélòó nínú wa ló fọwọ́ sí pé ká kówó ẹgbẹ́ yìí fún Májẹ̀mílówó?
Èmi lè máa kó 500,000.
Ṣé kìí ṣe owó tẹ́gbẹ́ kó sí ẹ lọ́wọ́ ló ń sọ̀rọ̀ pẹ̀?
Owó tẹ́gbẹ́ kó sí mi lọ́wọ́ ni mò ń sọ, wọ́n ti jówó kó mọ́ mi lọ́wọ́.
Yé yé yé. Déyè ẹ̀gbọ́n mi. Èmi náà ni. Màá bójú yín jẹ́ o.
Èmi.
Èmi. Ó sàlẹ̀ mi.
Èmi. Kí ni Déyè ti gbé mi lọ́wọ́ àjọ 500,000 naira. Tí n bá bínú tán, tí n bá bínú tán màmí. Sọ́kò sọ́kò màá jóná lẹ́nu.
Iná dà. Àkọ́bí ẹni ọkọ ẹni ni.
Ẹni tí ilé ò bá ti tò ẹ́ tí ò rí dùnú lọ́dọ̀ ọkọ ló máa ń sọ pé ọmọ mi lọ́kọ mi.
Tí ó dáa bí ìyá rẹ̀ ṣe ṣe yẹ tí wàá lọ́kọ méje ọmọ 17 wọ́n tọ̀rọ̀ bí wọ́n tó fi kọ́ńdọ̀mù bí ṣebí tírísọ̀mù ni wọ́n ṣe ń gba àwọn obì ọtí ìyá rẹ̀ sọ tó wá sẹ́yìn dígbà tí wọ́n fi ń gbé bọ orí ìta.
Mẹ́bọ̀ ní èmi ni ṣúgà tí bẹ́nu tì rẹ̀.
Nígbà tí mo sì mu tíì nu.
Níbo lé mi lásán tí bẹ́nu kọ́mọ́dù rẹ̀.
Ayan ti jẹ́ ọ ti pẹ́.
Ó sì fi káfíńrà sí.
Ọ̀gbẹ́ni mi ò ní táìmù àti mọ̀ títì kan tí ò dé. Girlfriend mi Kate tàjọ́ ń déètì. Ah, ó lọ́ọ̀fù mi débi pé kò lè double déètì.
Bẹ́ẹ̀ sí ń déètì.
Kò lè hesitate kí n lówó báyìí ká sì jọ mọ́ celebrate.
Ṣé àfúrá? Ó bá lọ mọ́ àfọ́ní géètì.
Láyé kò lè suffocate.
Tí ẹ dákun, ẹ má bínú pé mo pè yín. Ẹ ò bẹ́ẹ̀ ṣe ń wò mí, mi ò tí ì jẹun látàlẹ́ àná. Ẹ ò bẹ́ẹ̀ ṣe ń wò mí, ebi ní ń pa mí, ebi ń pa mí. Ẹ dákun, mo tẹ bá ní, ẹ dákun, ẹ fi ṣàánú mi. Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ dákun.
Ẹ wò, kò sí much lọ́wọ́ tèmi náà. Gbogbo owó tó wà lọ́wọ́ mi gan, òun gan ló máa gbé mi gan di ìparí ọ̀sẹ̀ yìí báyìí. Ẹ wò, gbogbo láìlọ́run mi náà ni.
Ẹ dákun, ebi ń pa mí ni, ẹ dákun, ẹ dákun. Ẹ ṣeun o, ẹ ṣeun.
Yes sir. Dáa.
Àǹtí, ẹ wá.
Sir.
Ẹ wò, ẹ gbà.
Ah, mo fún yín ní tọkàntọkàn mi. Ṣé torí pé mo sọ pé kò sọ lọ, mẹ́ má worry. At least ẹ wò, èmi ṣàtẹ̀ ti jẹun náà. Bàbá mi dẹ̀ wà nílé, mo ṣe ní hope ẹ̀yin ẹ lọ manage ẹ̀.
Ṣé rí bí mo ṣe ń wò yín, mi ò ní parọ́ fún yín. Ẹ ń ṣe ẹni tí máa ń fún yàn, ẹni tí wọ́n máa ń fún ni yín. Ẹ ń ṣe ẹni tí máa bọ́ yàn, ẹni tí wọ́n máa ń bọ́ ni yín. Bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ wáyé wá jẹun ni, ẹ wáyé wá jẹ́ èèyàn. Àǹtí, gbogbo ẹni tẹ́ bá fún, ẹ tún fi kó bá gbèsè ayé rẹ ni. Ṣé rí, ó wá sàn fún mi kí ẹ gba owó yín, kébi ó pa mí kú, ó sàn ju kí n gbowó lọ́wọ́ yín lọ. Ẹ gbà, ẹ gbà nǹkan yẹn, dákun.
Yeah, na, yeah. Yeah, yeah, kana manano, yeah. Irú ogun tó lè jẹ mí mi lọ. Irú àdánwò wo ló fẹ́ borí mi? Àní irú ogun wo ni ò fẹ́ jẹ́ ń gbérí mọ́? Bá mi ṣẹ́ o bàbá, bá mi ṣẹ́ o Ọlọ́run mi. Mo fààyè mi sílẹ̀ fún ọ. I surrender
Ta leléyìí tó tún ń pè mí?
to you, my God.
Hello? Ta ló ń pè mí? Mo ti kọ́ máa pè mí. Mo ti máa pè mí mọ́. Ah! Mo ti padà. Mo ti padà tà. Ah ah. Mẹ́rin. Wúwú pa. Wúwá ìkà. Tá tu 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 tá tu tu. Ah! Tó báwo ló ṣe wá pè mí? Mo ti pa. Wájú. Wú. Parata. Wúwá ìkà. Tu tu tu. Pa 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 pa. Wọ́n tó bá tún pè mí, mo ti pa. Báwo ló ṣe máa mo ti pa.
Níkẹ́. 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 Ní. Yé! Mo ti jẹ gbèsè. Mo ti jẹ gbèsè. Mo ti jẹ Níkẹ́. Níkẹ́. Ah! Yé! Ah! Mo ti dáràn. Mo ti dáràn. Mo ti dáràn. Mo ti dáràn. Eh, ó ní mo ṣe mi má jẹ́ jẹ gbèsè. Ah, Níkẹ́ ti jáde. Ó ti jáde nínú ilé o. Níkẹ́, kí ló dé tó jáde?
Fi mí lọ́kàn balẹ̀, bàbá. Fi mí lọ́kàn balẹ̀, kábíyèsí. Fi mí lọ́kàn
Hello, Ṣadé. How far? What's going on?
Hello, Kuni.
ọ̀rọ̀ ayé mi.
Ẹjọ́ mi ò rí Níkẹ́. Mi ò rí Níkẹ́. Mo kàn lọ ṣe laundry ni. Ìgbà tí mo fi padà wọlé mi ò rí. Mo lè ṣe fún lóògùn ẹ̀tọ́ ní mi ẹsẹ̀ ìwé máa jáde ẹjọ́ tó yọ lọ. Ìbá mi wá Níkẹ́ ẹjọ́ ẹ ní jẹ gbèsè.
O ò mọ ibi tó wà.
Mo mi tó wà ní orí mo ti wọnú lé.
Èmi inú mọ́tò èmi gan mo jáde lẹ́sìn ni. Okay. Ó mọ tó ṣẹlẹ̀. Ó mọ tó ṣẹlẹ̀. Oh, calm down, calm down. Èmi náà máa try láti check around.
Ẹ jọ̀ọ́, ṣé kí n máa bọ̀? Ibo lẹ wà?
No, ìwọ má kúrò nílé, má kúrò nílé. Tí bá ti rí, màá pè ẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Jẹ́ kí mi kọ́kọ́ lọ around náà. Mọ̀ pé tọ́lọ́run bá ṣe tí bá rí, màá pè ẹ́. Tí bá ti fojú mi kan báyìí, màá pè ẹ́ straight away.
Èwo olówó, èmi ni mo fà ọ́, èmi mo jáde, kí ni mo jáde fún, kí ni mo jáde fún?
Calm down, calm down. No, má blame ara ẹ, má blame ara. It's okay. It's okay. It's okay. Má worry sẹ́. Má try láti. Àní kó má blame ara. Come on. Come on. Come on.
Ẹ jọ̀ọ́, mo lè wá, mo dáràn, mo dáràn, mo ti dáràn, mo ti dáràn. Níkẹ́, ìwọ lọ mo ti Níkẹ́ gbà báyìí. Ibo ni mo fẹ́ wá Níkẹ́ lọ? Ẹ jọ̀ọ́. Okay.
Mo ti pa, mo ti pa. Wọ́n ti ní ká pa fóònù o, mo dẹ̀ ti pa. Ṣé mo ò tí pa dátà? Mo ti pa, ojú yìí ti jà. Mo ti pa. Tó bá ti pè é, má gbé fóònù o, kó block, kó jáwọ́ ní block, jáwọ́ block, jáwọ́ block, já everywhere, gba block wọ́nà. Wọ́n má jẹ́ kó rí iṣẹ́, tó bá ti rí iṣẹ́ wọ́n máa bèrè kan lọ́wọ́ ẹ̀ o. Mo sọ fún ẹ, mo jẹ́ ẹ sí kó o lejú pa fún wọn, kó o rí ju, kó o dúró pa. Ẹ gáàgù dúró pa. Pa ṣé mi ò ṣé mi ti pa ń sìn, mo kúkú ti pa, ojú ti já, ojú ti já, ojú ti já, ojú ti já ooo. Ìgbà tí wọ́n sọ, mo sọ fún wọn, mo ní màá pa wọ́n rò yàwó òṣèré, ó yàwó ṣé mi ti pa sí, ṣé mi ti pa, mo ti pa.
Ọlọ́run, wà ìwọ lọ̀rọ̀ yìí o. Kí ni tó ń ṣe ọmọ yìí tó bẹ̀rẹ̀ díẹ̀ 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 tó fi dé stage yìí? Nǹkan tó bẹ̀rẹ̀ láti nǹkan tá àti ẹ̀ka kún tó fi di báyìí, ó lè sí wàhálà tá a ti ṣe lórí ọ̀rọ̀ yìí. Ah! Alábọ́run mà ti wá ń di ẹ̀wù báyìí. Ọlọ́run, ìwọ nìkan ló yé, ìwọ nìkan náà dẹ̀ ló lè wò ó sàn, má wàá wò ó sàn. Ó fọ́ mi bízì, mi ṣe nǹkan kan. Ó mọ̀ pé ó máa wúwo, ìgbà tó rà á tán ló mọ̀ pé ó wúwo. Màá kúrò níbi tí mo wà yìí, màá wá sí ibi tó wà. Ṣáà text address mi, màá wá bẹ̀rẹ̀. No wàhálà. See you soon. All right.
Kíni?
Níkẹ́ ó fọ́ nìkan, ó dà pé ó lọ ra nǹkan ó wá wúwo. So ó wá pè mí pé kí wọ́n wá bọ̀ òun gbé. So jẹ́ n tètè lọ.
Ẹ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, ibo ló ń lọ? Ibo ló fi fóun lọ?
Lọ bá Níkẹ́ ni.
Òun lọ bá Níkẹ́. Ẹ máa gbà Níkẹ́ pékélé pékélé arúgbó jẹ gbèsè ta ní òsàn. Níkẹ́ tó ń lọ báyìí, ṣé kì í ṣèmi ni mo introduce ẹ sí? Ẹ èmi àti ẹ, ìfẹ́ ẹ, àwọn à ń bì báyìí.
Olóòótọ́ náà wọ́n ló introduce mi sí mi. Ṣé bá ọ̀rẹ́ ẹ̀ ni? Ọ̀rẹ́ tèmi náà ni. So kò sí big deal bẹ́ẹ̀. Mo ti expect pé bí mo ṣe sọ pé mò ń lọ yẹn, wàá sọ pé wàá tẹ̀lé mi kájọ lọ bá gbé nǹkan tó fẹ́ gbé.
Ìgbà tó jọ̀rẹ́ ẹ̀ nǹkan àbí ìgbà tó jọ̀rẹ́ mi kan, ṣùgbọ́n mi mo introduce ẹ̀ sẹ́. Ó ṣe wá dé pé gbogbo ẹ̀ gbogbo tó bá ti gbọ́rọ̀ Níkẹ́ báyìí, gbogbo nǹkan tó ṣe ẹ́ ti tán. Wọ́n máa sákiri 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 ni kájọ lọ gbá gbé ẹrù. Hey hey hey, má rí pípọ́n ojú mi o, má rí pípọ́n ojú mi o, mi ò fẹ́ wàhálà o, mi ò fẹ́ wàhálà o. Ẹ ah, òun fẹ́ mi, wàá tún máa ní pé o fẹ́ lọ.
No, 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 ìfẹ́ bíi ti báwo? Ọ̀rẹ́ lèmi àti ẹ̀ náà. Kí ló mean ní ìfẹ́? Ah ah, come on.
Ẹ àbí tí ń dùn mí, ọ̀rẹ́ lèmi àti ẹ. Ẹ gbà mí, tí gbogbo ayé ti mọ̀ pé à ń fẹ́ra. Ṣó o mọ̀ pé yẹ kó ti propose sí mi láti jọjọ́ yìí? Ọmọ oníkẹ́yìn náà ló wọnú ayé wa tí ò jẹ́ kó ṣe nǹkan tó yẹ kó ṣe at the right time. Kò sí wàhálà. Lọ́ba, àmọ́ ṣá, gbogbo nǹkan tí ojú Níkẹ́ bá rí láti ẹnu ẹ̀ ní ìlọ, kó fara mọ́. Rubbish.
Kí ló ṣe lady yìí náà? Ah, Ṣadé. Hello. Hello, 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 hello. Farabalẹ̀, ní sùúrù, ní sùúrù. Mo ti rí ibi tó wà náà ni mo wà yìí. Kò sí wàhálà. Tó bá ti calm down. Èmi náà ń try, mo ti dúró tì síbí báyìí. Tó bá ti calm down, èmi náà máa try láti máa mú bọ̀. I'll try.
Mo sì fẹ́ ṣe pedicure àti manicure. Obìnrin fẹ́ ṣe.
Store tó wà níbí báyìí.
No, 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 no. There is another one down tó ti lè ṣe.
Mi like àwọn ṣe ń kó máa ń ṣe kinní bẹ́ẹ̀ mi ìfẹ́.
Wọ́n máa ń ṣe dáadáa ń bẹ̀ o.
Mi ìfẹ́ kí ṣe ń kó fọwọ́ kàn mí lọ́wọ́. Àwọn white girls kan náà máa ń ṣe ń bíbà.
Kò sí wàhálà, jẹ́ à lọ. Àkúkú ti ra nǹkan tá a fẹ́ rà náà. Jẹ́ à lọ, jẹ́ à lọ, jẹ́ à lọ.
Bọ̀ ibẹ̀ yẹn mò ń lọ ṣá. Ibẹ̀ yẹn mo fẹ́.
Kí ni?
Girl Níkẹ́ yẹn.
Níkẹ́ wo?
Níkẹ́ influencer tó máa ń polówó product online. Níkẹ́ náà.
Oh, lórí Instagram.
Yeah, right.
Kí ló wá ṣe tó ń ṣe lẹ́yìn?
Ó ti fa crack yòó, mo sure. Ó mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe yẹn ń pawó ń díẹ̀.
Kí ló máa ń ṣe àwọn ọmọ ìta bá ti dé lóyún?
Owó tó ń pa yẹn, òun ló ti kó sí lórí. Owó yẹn, òun ló ti fi ń fàfàkùfà yẹn.
Kò sí wàhálà, jẹ́ àmà lọ́ǹtì wa, ó ga o.
Lọ́bọ̀ ní sùúrù jọ, kí la fẹ́ lọ ṣe?
Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́?
Ìjẹ́ tèmi ló dé yìí, mi ò lè lọ anywhere.
Jẹ́ bí báwo?
Wo, máa bọ̀.
Ẹ kí ló fẹ́ ṣe?
Mo máa yá ni máa send story ẹ̀ sáwọn blogger.
Tó o ní ìdílé ní ìwé èdè.
Mi ò ṣe ní irọ́, èmi ò ní pawó. Wo máa bọ̀.
Ẹ bẹ́ kí la fẹ́ ṣe ògbélé yìí?
Jẹ́ àsọdá ní sùúrù.
Kí ló ń sọ gan? Kí ni nǹkan tó ń sọ? Kò sí nǹkan tẹ́lẹ̀ bó lè bá mi sọ. Tó bá ti pa fóònù ọ̀rọ̀ jò ti pa tán. Ó ti pa. Wàá pa fóònù yẹn tó bá ti pa báyìí, wọn ò tiẹ̀ ní wọn ò ní mọbi tó wà ní. Bóyá wà nù lẹ̀ ní àwọn wà wọn ò ní mọbi tó wà.
Jẹ́
Tó bá ti gbé máa gbé o.
wo jọba bá mi jẹ́ kí èmi náà yà mo máa yà fún fóònù jáde bá mi.
Tó bá ti gbé má gbé fóònù. Ó fẹ́ tọrọ owó ni, ó fẹ́ tọrọ owó lọ́wọ́ ẹ̀. Ó fẹ́ tọrọ owó yìí náà ni.
O ṣáà ní kó tiẹ̀ bá mi ṣá.
Jẹ́ n tètè pa àwọn bloggers. Hello? Ṣé wọn mọ Níkẹ́ yẹn? Girl influencer yẹn. Níkẹ́ náà. Yeah, girl tó máa ń polówó product fáwọn èèyàn online yẹn. Ra wo, ó ti fa crack yìí. In fact, ibi tó wà ní mo wà right now. See, mo máa take enough pictures àti videos tó máa send sí ẹ. So, if you are game, kí tó send ẹ, wá kọ́kọ́ send up front sí mi ná. Kò dẹ̀ tó post story yẹn, wá send balance sí mi. Ah, ọmọ, as you dey hot, are you game or not? Ah, ẹ máa pẹ́ lómi ni. Ìjẹ́ tèmi lélẹ́yìí. Do you want it or not? So, okay. Yeah, enough pictures àti videos wà nílẹ̀, má worry. Wo, àní mò ń wò right now, tó bá rí bó ṣe ń ṣe. Àní Ọlọ́run ló mú. Wọ́n máa ṣe bí pé àwọn ó ti gbà tán, ó mọ bó ṣe máa ń ṣe ìnà tó wọ́n máa ṣe bí pé Ọlọ́run ti gbàdúrà àwọn tán yẹn. Ó ti fa crack yìí o, tó bá rí bó ṣe ń ṣe ń sìn. Ṣòkòtò ò bá tọ̀ pẹ̀ mọ́. Ọlọ́run ọba, má worry, ó máa rí enough videos and pictures, máa fi hàn ẹ́.
No, wọ́n má ti wá, má worry. Ìgbà tèmi ti rí, mo dẹ̀ ti mọ tó wà, má worry. Yeah, just calm down.
Iye na iye. Iye iye kana manano iye. Irú ogun.
Ó tó zero yẹn ìṣòwò tèmi náà, mo sọ wọn pé 60% up front. Kí n tó lè send àwọn pictures àti videos yẹn sí ẹ, then kó tó lè post, wá send the balance 40%. Yeah. Tó bá mọ̀ pé ó fẹ́ jẹ́ níta fẹ́ lò mí, ah, mi kàn fẹ́ post ẹ̀ sórí personal blog mi because mi fẹ́ kó mọ̀ pé mi ni. Ah, send owó, mo wà níbi kan tí mo ti ń ṣe fàájì ni. Yeah, send it, mo ń retí ẹ. Yeah, bye bye.
Irú iṣẹ́ kí ni ìyàwó ẹ̀ ń sọ?
Business tiẹ̀ ló ń ṣe, ẹ má worry tí ń ṣe kó wá ṣe irun ẹ̀ àbí kò tí ì ẹ má worry, kò kàn yín.
Irú business wo?
Nǹkan tó ń ṣe ló fi ń pawó tiẹ̀ ní ó lọ́mọ celebrity kan tá a rí ń tà sìn. So ó dà pọ̀ mọ́ yín ò wá òkè, wọ́n dẹ̀ lọ́jà ló gbé. Tó fi ẹ̀ nà ó tí ò fi wá òkè mọ́. So ó ń múṣẹ́ lẹ̀ fáwọn bloggers ni.
Blogger.
Ẹ nà ó kí ló ṣé ó.
Ó sọ fún mi pé tẹ bá rí story tèmi gan, ẹ máa mú fún blogger.
Ẹgbẹ́, ẹ má tiẹ̀ sún mọ́ bẹ́ẹ̀ rárá, a máa múlẹ̀. Àwọn ní ìlú òyìnbó la wà sẹ́ ẹ gbà.
Ẹ máa mú story tèmi ẹ fún àwọn bloggers.
A ní ẹ má sún mọ́ bẹ́ẹ̀ rárá.
Ẹ mọ́mí wa, ẹ jọ̀ọ́, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Ẹgbẹ́ ẹ má ẹ bá ẹ wà ó ẹgbẹ́ ṣe sùúrù náà, ẹ̀mí mi lè bá sọ̀rọ̀.
Mọ́mí wa, ẹ dìde.
Kí ló dé?
Ẹ̀mí ẹ, mo ní kẹ́ ẹ sọ fún ẹ̀mí ẹ kó dìde.
Ẹ ṣe sùúrù, ẹ
Ẹ jọ ìta.
Ká máa lọ bí ti báwo?
ṣe sùúrù, ẹ ṣe. Babe, calm down.
Wá máa lọ.
Calm down torí Ọlọ́run.
Kì í ṣe ẹ̀yin lẹ pè wá pé ká ṣe fàájì ń bíbá ẹ ni.
Fàájì bí báwo? Mo ní ẹ wá máa lọ.
I don work, I don try now. I suppose to dey jaiye jaiye.
Kí ló wá kan ìpọn pẹ̀sí màtá?
Ẹgbẹ́ gbàgbé o, person wey don mad since. Kí ló ṣẹlẹ̀?
Ọ̀dà, ẹ jẹ́ àwọn máa lọ. Ẹ jọ, ẹ wá máa lọ.
Ẹ ti rẹ ti ń jẹ́ kó bínú lọ ń sìn. Ẹ ti rí ẹ ti ń jẹ́ kó bínú lọ ń sìn.
Wá tí bàbá yìí níyàwó fẹ́ kó tẹ̀lé mi.
Ṣé ti rí i? Pé mi ò dẹ̀ lè wà bí kẹ́mi mi máa Bọ̀ tẹ̀lé.
Ṣé ò ń bọ̀?
Ẹ̀mí ẹ̀ irú ẹ̀mí wo ẹ̀mí kẹ́mi wo ilé.
Ẹ̀gbọ́n a máa rí létà.
Tèmi bá mi. Tèmi bá mi abájọ máa ń wo náà wọ́n á ní bí sórí èèyàn á dẹ̀ jọ abẹ́ní pọ́nbẹ́ nìyẹn gbé. Wọ́n náà máa ta sórí mi. Ah! Kazi mo jẹ́rìí ò jẹ́ tẹ̀lé.
Okay. Kò dẹ̀ ṣàánú mi. Ó ṣàmú pé mi ò léèyàn kankan. Níkẹ́ ò dẹ̀ ṣàánú mi. Look at you. Ọmọ onílé ọlọ́nà.
Ṣadé, nǹkan tí ẹ fẹ́ béèrè, àwọn tí ilé ń kọ́, kí ni nǹkan tó ń sọ?
Kò yé mi. Ṣé bẹ́yìn náà ṣàmọ̀ pé Níkẹ́ ò léèyàn kankan yàtọ̀ sí dáàdì mi àti àǹtí ẹ̀? Gbogbo bí kíní ìdẹ ṣe ń ṣẹlẹ̀ náà ni mo ṣe ń sọ fún wọn. Àwọn ọmọ aláwọ̀ gbàdúrà fún wa tí mo dẹ̀ mọ̀ pé wọ́n gbà lóòótọ́. Ọ̀dọ̀ dókítà tá à ń lọ bíbá, oògùn ló máa kó fún mi. Gbogbo oògùn tó ń kó fún mi ni mo ń lò fún. Ṣé bí ti ṣe mo oògùn tí mo lò fún sí tó fi sùn? Òun náà ni mo lò fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó fi jáde. Ó ní láti jẹ́ pé àwọn oògùn yóò ṣiṣẹ́ dáadáa lára ẹ̀ mọ́. Ọkọ mi, ṣàánú mi. Ẹ̀yin náà mọ̀ pé mi ò léèyàn kankan. Ẹ jọ̀ọ́, ẹ má wò mí ràn. Tí ara Níkẹ́ ọba mi lè yá, ayé mi ti bàjẹ́. Ní mo mọ bí tí mo ti ń bọ̀. Mo mọ nǹkan tí Níkẹ́ ṣe láyé mi. Ẹ jọ̀ọ́, ẹ má ṣe kọ́rọ̀ mi sùn yín má mi ìdàgbà ṣe ní tèmi. Ẹ jọ̀ọ́ nítorí.
Everything is gonna be fine. Okay?
I need you to help me. I need you to help me.
It's okay.
Níkẹ́, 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 please. Níkẹ́, jọ̀ọ́, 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 ìwọ nìkan ni mo ní. Níkẹ́, jọ̀ọ́, Níkẹ́, ṣàánú mi. Níkẹ́, please, I need you to be fine. Níkẹ́, just be fine.
Tí ó kàn mí.
Ṣé kó tó bá wọn? Ó jù bẹ́ẹ̀ lọ o, ó jù bẹ́ẹ̀ lọ bàbá o. Wọ́n ló ti ń ṣe gángangan pé kò kúrò nílé, ó ti rẹ̀ mọ́nulé permanently ní tí ò bẹ́ anybody sọ̀rọ̀.
Láti ti bí ọpọlọ ti yínú àbí?
Ah, well, kò ṣe kó ti yí bẹ́ẹ̀ yẹn náà, but tíyàn bá ti rẹ̀ mọ́nulé tí ò bá yàn kankan sọ̀rọ̀, depression gbogbo ẹ̀ máa ṣẹlẹ̀ ni.
Ṣé wèrè wà nílùú èbó ni àbí kí ni gbogbo eléyìí ní ìsìn? Ṣé ẹ̀ lè ya wèrè nílùú èbó ni?
Ẹ wo bàbá, kò síbi tíyàn ò ti lè ya wèrè.
Ọ̀dà ẹni tó bọ̀rọ̀ bá rí báyìí, a jẹ́ pé àtẹ̀sẹ̀ lébọ̀ ni ó kára ẹ̀ balẹ̀ tó ti gbọ́.
Ẹ wo, ẹ bá mi tẹsẹ̀ lébọ̀ o. Ẹ̀yin náà mọ̀ pé látìgbà tí àwọn òbí wa ti kú, àléyàn kankan àfẹ́yìn o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, má yẹ kí n fojú sunkún àbúrò o. Ibẹ̀ yẹn jìn, kò ń ṣe ibi tí mo lè sáré lọ.
Fọkànbalẹ̀ sórí nǹkan kan màá kàn béèrè lọ́wọ́ ẹ̀ kí gbogbo ẹ lè níyànjú, torí pé èèyàn gbọ́dọ̀ kó mi tán kó tó sọ pé nǹkan kan rùn só sì gbọ́ Yorùbá dáadáa. Ìdí rèé o, sọmọ pé nísìnyí tó bá ti pé kò gbọ́ Yorùbá dáadáa, gbogbo nǹkan tí wọ́n bá ṣe bí ájò tí wọ́n fi sọ̀rọ̀ gbólóhùn fún babaláwo ń gbọ́dọ̀ gbọ́ English.
Ìwò bàbá ó ṣì gbọ́ Yorùbá.
Ọgbọ́n Yorùbá.
Mi ò tiẹ̀ wá rí bá sọ̀rọ̀ báyìí ná. Àwọn ọ̀rẹ́ ló ń pè mí tán ní kò báyọ̀ kan sọ̀rọ̀. Kò ṣílẹ̀kùn fún wọn.
Ọ̀dà, fọkàn balẹ̀, má ṣe rẹ̀ léṣe, yóò níyànjú. Wọ́n ṣe tí ń bọ̀ lókè tí ilé ọgbà síbi ilé ayé yìí ni. Ọlọ́run kó ilé ayé láwọn kan lọ, ó fọkàn rẹ̀ balẹ̀, ó ti gbọ́.
Ṣáàbà mi ṣe ìjọ máa ń kan ṣe ìṣàánú mi ẹjọ́ nítorí Ọlọ́run.
Wa wò ní wàá bẹ̀lẹ̀bẹ̀ kan, ọ̀nà kan là á mọ ní mọ̀. Bó ṣe ń ṣe ọ̀tẹ̀ mi lọ́rùn, fọkàn rẹ̀ balẹ̀, ó ti gbọ́.
Mo ti gbọ́ sàn.
Ó tújú ká. Ọ̀rọ̀ ọmọdé mọ̀ ń bà mí lẹ́rù o. Àbí kí ló wá lè ṣẹlẹ̀ gan-an? Kó má tiẹ̀ jẹ́ tí mò ń rò ni. Tó bá jẹ́ tí mò ń rò ni, á jẹ́ pé ìwọ̀nba lèmi gan gbọ́dọ̀ ṣe mọ́ lórí ọ̀rọ̀ yìí o. Ìwọ̀nba ta pẹ́pẹ́ gbìjẹ́ ẹ̀yìn mọ́ o. Kó ló ń ṣàánú mi o.
Kí ló ń bá mi sọ gangan náà? Ẹ kò yé mi. Oh, so nítorí argument mi àti ẹni the other day ló ṣe wá ń tàbí wípé mi ni mò ń ṣe èèyàn. Ní kí ló tó ń ṣe báyìí? Mo rò pé ó gbọ́n ni o, mo rò pé ó lọ́pọlọ lórí ni ò níyì. Tí wò bá tiẹ̀ wá gbọ́n, èwo ni tàǹtí? Mo fi pé yẹ káǹtí lọ́pọlọ jù ẹ lọ láti sọ fún ẹ pé nǹkan tá ẹ̀ ń rò yìí kò lè rí bẹ́ẹ̀, báwọn ṣe fẹ́ ṣèyàn. Mi lè ṣe náà.
Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí wa. Ẹ má bínú wa. Ṣé rí, a wá síbí báyìí láti wá accuse you of anything at all. Ah, ọkùnrin yìí tẹ̀ wọ́n yìí, gbogbo relationship yìí ni wọ́n explain fún mi. Bẹ́ẹ̀ ṣe jẹ́yàn gidi sí wọn, bẹ́ẹ̀ ṣe like wọn, bẹ́ẹ̀ ṣe like Níkẹ́ gangan tó jẹ́ ọ̀rẹ́ mi. Gbogbo ẹ̀ pátápátá ló hàn sí mi. Wọ́n wá sọ fún mi pé along the line wọ́n ṣẹ̀yìn, wípé because unknowingly àwọn raise hope yẹn. Ṣé bóbìnrin lèmi náà? Èmi náà ò lè gbàrú ẹ̀. Gbogbo bí tí kinní yẹn ṣe wá ń lọ, wọ́n wá ṣẹ̀yìn. Wọ́n tún wá jẹ́ kí Níkẹ́ náà ṣẹ̀yìn. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ èèyàn tó dáa ni yín. Báwo lèèyàn ṣe máa wá ṣe èèyàn tó dáa tí kò dẹ̀ ní lè realize mistake ẹ̀ kó apologize? Ṣó ti yé yín? Ẹ wò ó, kò yẹ kí irú Níkẹ́ ṣẹ̀yìn pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe dáa tó. Ó dáa ká wá admit pé ó ṣẹ̀yìn láti jọjọ́ ẹ̀, mo lè apologize sí i. Ìgbà tí èmi wá gbọ́ mo á ní àà àà wọ́n ló sọ bíyàn ṣe dáa tó báyìí. Ó wá ṣe irú èèyàn bẹ́ẹ̀ yẹn and then ó kàn dẹ̀ fi wọ́n lẹ̀, ó wá ṣe bí ẹni pé nǹkan kan ò ṣẹlẹ̀. Kódà ṣé bóbìnrin lèmi náà, nǹkan téèyàn bá lè gbà kéèyàn má fi lọ ọmọlàkejì ẹ̀ náà. Ilé ayé yìí ẹ̀san bọ̀ wá ké o. Ẹ wo gbogbo nǹkan tá a bá ń ṣe ká máa rántí àti sùn wa. Àwọn gan tó jókòó yìí wọn ní anything bad láti sọ nípa yín. Even Níkẹ́ fúnra rẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú náà, we're sorry, we're not here to accuse you of anything.
Ẹ dẹ̀ ń lanu, ọ̀rọ̀ dẹ̀ ń jáde, ọ̀rọ̀ yẹn dẹ̀ ń rùn. Ẹni tó jókòó sẹ́gbẹ̀ẹ́ yín. Ooo, ẹ ti rò pé Amẹ́ríkà la wà. Ọ̀rọ̀ kì í rìn lójú títí yín, àgbọ̀ gbogbo bó ṣe ṣẹlẹ̀. Ooo, ẹ ti rò pé àní gbọ́ nǹkan kan. Níyì, ṣebí wo àti pásítọ̀ sọ̀rọ̀, ó ti rò pé àní gbọ́ àbí? Ish, àǹtí, ṣebí gbà tẹ̀yìn dé ní gbogbo ẹ̀ dojúrú.
Ah, Ṣadé, ah, báwo ni mo máa bínú, ló yẹ kí n wá gbé ẹ lẹ́pọ̀, má bínú. Iṣẹ́ ni mo dé ọ́fíìsì, wọ́n change gbogbo plan mi. Anyway, good to see you.
Oh, sorry. Ṣé wọ́n okay?
Mo wà okay.
Báwo ni? I'm very fine.
Sit down, sit down. Wow, good to see you.
My God, you look so gorgeous.
Thank you. Kí ló ti wá jẹ?
Ebi ò pa mí. I'm so happy to be here.
Right?
Ó ṣe gan-an, ẹ wo ọkùnrin yìí, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Níkẹ́. Níkẹ́ is everything. Gbogbo nǹkan ló ṣe fún mi.
Oh.
Ẹ wo, ẹ bá mi sọ pé ó ṣe.
Bóun ṣe máa ń ṣe tiẹ̀ nìyẹn.
Ó ṣe, ó máa ra aṣọ fún mi, fún mi lówó, gbogbo nǹkan. Ẹ wo, èmi láti Nàìjíríà, àwọn èèyàn gan ti mọ̀ pé life mi yàtọ̀ just because of a friend. Ó tún wá ṣe gbogbo bí mo ṣe dé bíbá, mi ò ní wọ́n kọ́bọ̀ níbẹ̀.
Ó ti tó, Ṣadé, enough, enough. Wo, kí ló ti jẹ? Ní kí ló ti fún jẹ?
Ebi ò pa mí o.
Anyway, má worry, I will take care of you.
I know, right?
Gist pọ̀.
Almighty America.
Ó mọ̀ kọ́ wo, má worry.
I made it.
Ẹ wo, gist wa káwọ́ nulẹ̀. Thank you very much.
Ẹ wo bó ṣe fine.
Ní ó ṣe gan, ó ṣe gan, thank you for.
Ẹ wo bó ṣe fine wo rẹ̀.
Wo, gist pọ̀, gist pọ̀, gist pọ̀.
Life is fine.
Wow, good to see you. Oh, change one bit.
Really?
Yes.
Ìwọ kò fine.
What?
Alright, ẹ mọ ọdún ṣẹlẹ̀, ẹ jẹ́ kí èmi tètè wá máa lọlé, okay? I'll see you again, okay?
Ó ṣe gan níyì, a máa máa sọ̀rọ̀.
Alright.
Ṣé kí ẹ gbé rẹ̀ wọlé náà?
Ẹ ṣé gan ni sir, don't worry. Don't worry, màá gbé ó gbé wọ.
Anywhere mo máa wọ, kí ló wá dé sílẹ̀ fún ọ?
Adéníkẹ́, àbúrò rí mi báyìí. Ṣé mo máa wá mọ nǹkan kan nípa ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí mi ò wá ní sọ ni? Just look at you. Ọmọ onílé ọlọ́nà lójú títì ní bus stop. Kẹ́ ládùúrú gbogbo wàhálà ẹ lórí ọ̀rọ̀ mi. Hello?
Hello? Ṣé Ṣadé ni mò ń bá sọ̀rọ̀?
Èmi ni Níkẹ́.
Wow! Ṣadé, báwo ni?
Mo ti mọ̀ pé wọ́n nígbà tí mo ti rí international number. Pẹ̀lẹ́, ṣé dáadáa ni? Báwo ni?
Oh my God. Daddy ńkọ́, everybody? Má bínú, má bínú gbà tó send friend request yẹn sí mi. Mi ò mọ̀ pé ìwọ ni.
Oh, wo má bínú. Mi ò ní fóònù lọ́wọ́ in a long time. Nǹkan tó lè jẹ́ kí n reach out ni, I'm really sorry. Ah, wo Níkẹ́, ó serious o. Iṣẹ́, ọ̀, àfáà jóná ń béèrè irùngbọ̀n. A ní mi ò ríṣẹ́, kò síbi tí mi ò tí wáṣẹ́ dé. Kódà tó bá jẹ́ pé èèyàn kan báyìí ló ń fẹ́ fún iṣẹ́, tèmi bá débẹ̀, wọn ò ní fún mi. Tán bá máa gba àwọn èèyàn méjì, wọ́n máa mú àwọn èèyàn méjì tí wọn ò ní grade tí mo ní rárá. Wọ́n náà ṣàmọ̀ nǹkan tí mo gbé jáde. Wọ́n máa gbà wọn tí wọn ò ní grade tó mi, wọ́n máa Fèmí sílẹ̀. Kò sí nǹkan tí mo lè ṣe. Ó ti sú mi. Ah, dádì náà wà, àwọn náà ti sapá sapá sapá, ó ti sú àwọn náà. Wo, wàhálà yẹn ti pọ̀ jù. Eh? In fact, I wish I can explain to you in a language that you will understand better. Ah, ó ṣé, inú mi á dùn o, màá dúpẹ́ o, màá dúpẹ́, ó ṣé gan ni. All right then, thank you so much for calling. Ó ṣé gan. Ó dàbọ̀. Ó yà mí lẹ́nu nọ́mbà tí mo rí tó send request sí mi. Níkẹ́, ó sì rántí mi. Dádì, ẹ káàárọ̀ sà.
Ah, ọmọ olóòfójà, ọmọ àkìtì olú, ọmọ agbókun yìnbọn rẹ kọ wá yájú.
Sà. Ah, ẹ wo, ẹ jẹ́ kí n tètè máa lọ. Ẹ̀yin náà mọ̀ pé Different flimsy excuses ló máa ń fún mi tí wọn kì í fi ń fún mi níṣẹ́. Tí má ti tètè débẹ̀ báyìí, tó jẹ́ pé gbogbo àwọn tó kù ibẹ̀ náà bá mi, tí mo dẹ̀ ti kó gbogbo nǹkan tí wọ́n need tí mo ti kó dání, torí mo mọ̀ pé mo qualify fún, mo fẹ́ wọ excuse tó fẹ́ fún mi níbí báyìí. Ṣe so ẹ jẹ́ kí n tètè lọ.
Ó tiẹ̀ mú ọ this time around, wọ́n á mú ọ.
Àmín o, àmín, àmín,
Ẹlẹ́dàá méjì wọn mú ọ. Ọba ti débẹ̀, àmì Ọlọ́run ó hàn lára rẹ̀.
àmín, àmín o, àmín, àmín.
Ó rojú rẹ̀ èèyàn, ó rí tọ́lọ́run ọba. Ó dáa, gbogbo rọra o.
Ó dà bàbá mi, ẹ ṣé ẹ. Alright, kẹ́ jẹun o, mo ti bá yín ṣe sínú kúlà.
Pẹ̀lẹ́ màdìá, ebi ọ̀hún ò tiẹ̀ pa mí. Àbí n tì dé bus stop ni. You see, ìlú yìí ti dàrú. Ẹni tó bá ti mọ̀yàn ló mọ̀nà. Tó o bá ti wà connected, you don't have contact, there's nothing you can do. Very brilliant girl. But at what age mo fẹ́ máa tẹ̀lé ọmọ lọ kiri? Ẹlẹ́dàá mi á jẹ́ kí wọ́n fún iṣẹ́ this time around. The good girl. Yeah, she's a good girl. I know if you get job today, I will be the happiest man in the whole world.
Nikki, thank you very much for the job. I got the job and I'm starting back next week.
Oh, wow, congratulations. I'm so happy for you. But is that the reason why you came all the way here?
I just want to appreciate you. That's why I'm here.
Uh-uh, you don't have to stress it. Anyway, congratulations once again. I'm so happy for you. What are friends for? That's what we do to help people. We help each other, right? Sorry, excuse me, I have a call.
Yeah.
Hello, Shade.
Oh, gbogbo ẹsẹ̀ ti sú mi.
Oh, kí ló ṣẹlẹ̀? Hold on, hold on, hold on. Báwo níbi tó lọ?
Ah, àfi bí ẹni pé mi nìkan ni. Kò sí nǹkan tí mi ò tíì ṣe káyé mi bá lè dá. Àmọ́ gbogbo ẹ̀ pàbó ló ń já sí. Wò ó, tí ò bá ń ṣe ọlá ẹ láyé mi, báwo ló feel pé life mi ò bá ṣe rí gan in the past few months? Ọpẹ́lọpẹ́ ìwọ tó ń support mi. Tó bá dé wá ṣe mọ́, kí ni mo fẹ́ ṣe? Èmi nìkan ni, èmi nìkan yìí náà ni. Kò sọ̀rẹ́, kò sára, kò sẹ́bí, kò sí boyfriend débi tí mo fẹ́ ní fiance. Gbogbo wọn ti já mi lẹ̀ nítorí pé wọ́n believe pé mi ò mo máa ń depend lé wọn lórí. So what do I do? It's really frustrating. Ah, àfi bí ẹni pé mo tiẹ̀ ṣe lọ́hùn gan. Tó bá tiẹ̀ jẹ́ wípé ó léṣe kan tí mo ṣe lọ́hùn, ṣé kò yẹ kó dáríjì mi? Kí ló tó lọ́hùn kórìíra mi tó tó báyìí? Ó ti pọ̀ jù. Ah!
Okay, ìyẹn ò ń ṣe problem. Ṣé o ní passport? Kò ń ṣe. Ṣadé ní sùn. Àní ìyẹn náà ń ṣe problem. Ó mọ nǹkan tó máa ṣe. Tó bá máa di lọ́la, màá sọ fún ibi tó máa lọ. Má worry now, I'll pay for it. Tó bá yẹ ti ṣe passport ẹ, a máa wá school ní báyìí tí wàá ti ṣe masters ẹ. Tó bá yẹ ti ṣe tán, tó bá decide láti padà sí Nàìjíríà, fine. Tó bá dẹ̀ decide láti bẹ̀rẹ̀ iṣẹ́ níbí báyìí, that's fine too. At least nǹkan máa yàtọ̀.
Are you for real? Ah, ah, ó ṣé gan ni Níkẹ́, ó ṣé. Ọlọ́run á fún ẹ ṣe. Ah, ó ṣé gan ni.
Mo ti gbọ́, mo ti gbọ́, ìwọ náà farabalẹ̀, everything will be okay.
Ah, ó ṣé gan ni. Màmá retí call ẹ. Ó ṣé, God bless you. Ó ṣé ọ̀rẹ́ mi, mo appreciate. Okay. Ah, Ọlọ́run, jọ̀ọ́ jẹ́ kí lè bọ́ sí i. Ọlọ́run jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, má jẹ́ káyé mi bàjẹ́ sí Nàìjíríà. Jọ̀ọ́ Ọlọ́run ṣàánú mi. Babe, mo ti wà lọ́dọ̀ wọn. Mo ti pè wọ́n, wọ́n láwọn ṣe nǹkan lọ́wọ́ nulẹ̀. So mo kàn expect wọn kó jáde ni. Kò sí problem. Yeah. Ìwọ náà pè wọ́n fúnra ara ẹ̀. Ẹ̀hẹ́n now. Okay, màá bẹ̀ sọ̀rọ̀ later. O ṣé. Ah.
Ẹ káàsán ma.
Ọkọ mi, jọ̀ọ́ má bínú.
Ma. Yes ma.
Má bínú ṣùgbọ́n mò ń ṣe àwọn nǹkan kan nílé ni.
Yes ma. Yes ma.
Kò jẹ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú ma.
Ṣàlàáfíà ló wà? Ṣé mi ò ti dá ẹ dúró jù báyìí?
Àlàáfíà ni. Ah, rárá ma. Ilé ni ilé mi.
O ṣeun.
Yes ma. Òun ni $700.
Tán-tán. Eléyìí pọ̀. Ẹ́ $700. Èmi nìkan. Èmi ò mọ̀ pé ó máa yá báyìí.
Ah, ah, ẹ̀yin náà mọ ọ̀rọ̀ Níkẹ́ tó bá ti fẹ́ ṣe nǹkan báyìí kò sẹ́ni tó lè dá dúró, kò dẹ́ pẹ́.
Mo dúpẹ́ o, kó bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ dáadáa. Pé mo dúpẹ́ gan nínú mi dùn.
Mo tẹ̀ ti sọ fún pé kóun fúnra rẹ̀ pé yìí.
Ó dáa náà, èmi gan máa pè fún ara mi. Lágbára Ọlọ́run bí tó wá wà yá kórè kò délé. Gbogbo ohun tó bá ń dáwọ́lé báyìí ló máa yọrí sí rere. Ìwọ náà àwa láìpẹ́ láì jìnnà, ìwọ náà lọ bá lọ́hùn.
Àmín o.
Ẹjọ́ wá kórè òkè délé, ìwọ náà aṣoríire.
Àmín ma.
O ṣeun gan ni.
Àmín, àmín. Yes ma.
À ń sóúnjẹ lọ́wọ́ bóyá kò dúró jẹun.
Ẹ jẹ́ kí n máa lọ, mo ṣì níbi tí mo fẹ́ yà.
Kí ló dé, ṣó fẹ́ jẹun ni?
Àǹtí ẹ mọ̀ pé ilé ni ilé mi náà, mo lè wá anytime wá jẹ.
Kó bá mi kí gan ni.
Kẹ́ take care, ẹ bá mi káwọn àbúrò mi.
O ṣé o, wọ́n á gbọ́, ó dàbọ̀.
Yes ma.
Ọ̀gá o, èyí pọ̀ o.
Ah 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 ah. Èmi nìkan tán. Ah ah. Ah ah. Ọmọ dá mi lọ́lá o. Ah, ó ṣe o láti ijọ́ yìí. Níjọ́ mo ti rí irú nǹkan báyìí gbẹ̀yìn. Ah, ó ṣe mo dúpẹ́ o. Ó ṣeun. Ah ah. O bàbá ṣe ní lóore ọpẹ́ làdúró. Bóyá kó bá ń pè kí n dúpẹ́ lọ́wọ́ rẹ̀ àbí bò.
Ah, òun náà tiẹ̀ fẹ́ bá yín sọ̀rọ̀ tẹ́lẹ̀ ni.
Kí n bá sọ̀rọ̀.
Yeah. Hello, ọ̀rẹ́ mi. Eh, ah, that's good. Ah, ah. Ṣé àwọn ló yẹ kó ní kó dúpẹ́ lọ́wọ́ mi nàbí èmi ló yẹ kí n máa dúpẹ́ lọ́wọ́ wọ àtàwọn gan? Pé ẹ ṣé, ẹ kú fẹ́, ẹ kú gbogbo ìgbà wa. Ẹ ṣé gan ni.
Ah ah, Ṣadé. Kí ló ń dúpẹ́ lọ́wọ́ mi fún? Wọ́n kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
Ò ṣe àdúpẹ́. Daddy gan wà níbí báyìí, àwọn náà fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
N bá sọ̀rọ̀.
Eh, okay.
Ẹ Déńkẹ́.
Ẹ ra sà.
Ah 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 ah. O ṣé òkú àná sí o, ṣeun mi o, mo dúpẹ́ o. Ìwọ náà jẹun ọmọ o.
Àmín, àmín. Àmín, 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 àmín.
O ṣeun, mo dúpẹ́ gan-an ni. Ohun gbogbo ọ̀hún sótútù ọ̀pọ̀ sọ̀rọ̀ rọ́kà jẹ. Ògúnfe ńkọ́? Ọkọ̀. Ilẹ̀ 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 ẹ̀ka rè. Ó ti ẹ̀ gbìyànjú, ó sì gbọ́ Yorùbá dáadáa. Ẹ̀kọ́ yẹ gbọ́ Yorùbá mọ́. Àmín àmín àmín. Ń bò lẹ wá ń sọyún tẹ ẹ di agbọ́, ń bò lẹ ń jọ ń sọ léyìn. Ọ̀dà ẹ̀ ah nẹ́tíwọ́ọ̀kì wèrè tó ti ohun ọkùnrin mo tún ń gbọ́ o, sọ́kùnrin tó já ah nẹ́tíwọ́ọ̀kì ìlú. Hello hello ah nẹ́tíwọ́ọ̀kì wọn ò dá mọ́.
Ó yá, ẹ̀gbọ́n. Ẹ má worry, a máa pè padà later.
Nẹ́tíwọ́ọ̀kì ò dá mọ́.
Mo ti bá sọ nǹkan tí mo fẹ́ sọ náà.
Ọ̀dà ọ̀dà.
Ṣé kí n máa ń gbẹ́rù ilé wọlé?
Àbá gbé wọlé.
Okay.
Ẹ má gbé nu wọ́dúrópù, gbé bí ẹsẹ̀ bẹ́ẹ̀dì ọmọ ló fòjá. Ah ah.
Ọlọ́run, Ọlọ́run, àwa kò lẹ́ni kankan. Jọ̀wọ́ má ṣe jẹ́ ká dààmú.
Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Ah, mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Àbẹ̀kẹ́. Ah, rásapá wọn.
Àti ṣoríire o, ẹlẹ́dàá mi, bàbá mi.
Kí ló dé, kí ló ṣe oríire wo ni o?
Ah, wọ́n ti fún mi ní visa. Wọ́n ti fún mi ní visa.
Bísà kí ni?
Visa America. Ah, ó ti bọ́ sí.
Yà ń fún ọ.
Visa America tèmi àti Níkẹ́ jọ ń ṣe.
Tó sọ fún mi ń dòní. Ṣé ẹ̀ ń ṣe lọ ni?
A ti ṣé, wọ́n ti fún mi, wọ́n ti gba passport mi lẹ̀, wọ́n ní kí wọ́n gbà.
Àsòrí
Ọbẹ̀ ẹlẹ́dàá wa àdùkẹ́ òwe.
Sọ wá lọ ni.
Síbo?
Amẹ́ríkà. Àsòríire.
Ọ̀rọ̀ ayé mi, ìwọ ló yẹ. Ọ̀rọ̀ ayé mi, ìwọ ló mọ̀ òkè.
Níkẹ́, bóyá jẹ́ ká máa lọ lé.
Fi mí lọ́kàn balẹ̀.
Níkẹ́. Go!
Kábíyèsí fi mí lọ́kàn
Come on, come here, come, come.
Kí ló ṣẹlẹ̀?
balẹ̀.
Wọ́n wú.
Go,
Wọ́n go, wọ́n go, go, who, go, me, come here, family, my family member.
Má ṣe dààmú
You say go.
kó lóore mi má ṣe kú jọ.
Èwo ní ṣe wo ìwọ ni mo wá bá mi báyìí ni. Ó dẹ̀ ń sọ go, go, go away.
Yéèlé ká máa ní kàríyé.
Ah, kí ni mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni?
Yé mene máa
Èmi fìyàn síbẹ̀, ó dẹ̀ ń sọ go, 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 àbí irú wèrè olóhùn màgbà wá kẹ̀.
mi má
Can you imagine? Tó bá rí wèrè ní Nàìjíríà, ó máa mọ̀ pé wèrè ni ó máa jọ wèrè gángan. Èwo ni wèrè oní leather pants? Irú wèrè burúkú wo leléyìí sìn? Kí lè má tiẹ̀ lọ, kí lè má lọ, kí lè má lọ bùyàn jẹ́ sìn? Kí lè bá bùn mí jẹ́ sìn? Kí ni mo máa sọ?
máa sọ o, má bí àjọ wà.
Kò ní padà wá báyìí. Níkẹ́, ìwọ náà o ti ní kọ́ o wá complain wèrè. Kí ni gbogbo eléyìí náà? Níkẹ́, èwo ni conjunction pẹ̀lú wèrè náà kó dáa. Níkẹ́.
Mo bẹ̀bẹ̀, mo bẹ̀bẹ̀, mo bẹ̀bẹ̀ dákun bàbá. Yeah. Mo bẹ̀bẹ̀, ó mo bẹ̀bẹ̀.
Oh, auntie. Hello, auntie. Rárá mà. Ẹ wo, ó ti sú mi o. Àìpẹ́ yìí ni mo ṣẹ̀ṣẹ̀ wọlé. In fact, Níkẹ́ ṣẹ̀ṣẹ̀ ń sùn sìn ni. Ó tún ṣe bó ṣe máa ń ṣe yẹn lénìí. I have been so stressed. Ẹ wo, auntie, it's getting out of hands. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ má wò mí ràn. Gbogbo nǹkan tẹ́ bá lè bá mi ṣe sọ̀rọ̀ Níkẹ́ tó máa fi wà okay. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe, ẹ jọ̀ọ́. Ẹ má wò mí ràn.
Gbogbo ẹ̀ pátá náà ti sọ fún mi. Wọ́n ní ìwọ ló ń ṣe àbúrò mi.
Èmi? Ah ah, àǹtí.
Gbogbo ohun tẹ́ ẹ sè sílẹ̀ fi jóná pátápátá ni mo ti mọ̀. Àmọ́ advice kan péré ni mo fẹ́ fún ẹ. Kò ì sí lọ jáwọ́ níbẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ọlọ́mọ àìkú orí nǹkan tí o fẹ́.
Èmi? Bíi ti báwo?
Kò possible kò ṣe o mọ ohun tó ṣe àbí? Lọ bí bàbá ẹ. Lọ bí bàbá ẹ pé kí ni nǹkan tí mo sọ, wọ́n á ṣàlàyé fún ẹ.
Dádì mi.
Jáwọ́ lọ́rùn àbúrò mi. Jáwọ́ lọ́rùn àbúrò mi kó má bàa gbé nǹkan tó ní tó má sìn títí dọjọ́ alẹ́ ẹ. Kó lórí fóònù fún mi jàre.
Hello ma. Hello.
Ọlọ́run ọba, máa ṣàánú mi, máa fọmọdé ní àlàáfíà. Má yẹ kí n fojú sunkún àbúrò nítorí Ọlọ́run.
Ọ̀rọ̀ ayé mi mà dọ̀wọ́ rẹ o bàbá. Ọ̀rọ̀ ayé mi mo mú tọ̀ wá o. Ọ̀rọ̀ ayé mi mà dọ̀wọ́ rẹ o bàbá o. Ọ̀rọ̀ ayé mi mo mú tọ̀ ẹ wá o. Ẹni tí a bímọ mi tàbẹ́ni tó ṣọ́ lọ́kọ mi wáyé.
Ṣadé, kí kòkó wá lọ́wọ́ ẹ?
Tó wá ń fogun jà mí.
Ṣadé.
Tí ẹ bá sọ nǹkan tó wà nídìí kòkò yìí fún mi, mo máa fọ́ mọ́lẹ̀ lójú yín bye bye bye.
Ṣé mo pàtí kékeré lẹ tí kì mí lọ pé mi ò gbọdọ̀ débi tí kòkò yìí wà? Àṣírí yín dẹ̀ ti tú sí mi lọ́wọ́. Kí ló lórí mi ṣe fún yín? Kí ló dé ya Níkẹ́ wèrè?
Àyà wèrè, èmi ilé dáyà yà ń wèrè. Ẹ ṣáà farabalẹ̀ ní ṣàlàyé fún ọ. Ọ̀rọ̀ ọmọ wọn bá gidi.
Tí ẹ bá sọ nǹkan tó wà nídìí kòkò yìí fún mi, mo máa fọ́ mọ́lẹ̀ lójú yín nísinsìnyí.
Dododo dàpọ̀, ọmọ olóòfùjà, ọmọ kìtì olú, ọmọ kìtì olú.
Ẹ máa sọ. Mi kì í tí ó ní kankan, ẹ sọ.
Ọ̀dà mọ́ mo ti gbọ́ òkìtì olú, ọ̀dà ń sọ fún ọ, ń ṣàlàyé fún ọ.
Mo ń gbọ́, tẹ bá sún mọ́ mi, ó yá, mo gbọ́, mo gbọ́.
Nítorí ìsúnmọ́ ìsúnmọ́ ìsúnmọ́.
Ó ní sá. Ẹ sà, ẹ wá, ẹ wá. Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín ni o. Ta ló de oyún mọ́ ìyàwó yín nú?
Èmi náà mo dé mọ́.
Ah! Ẹ doyún mọ́ wọn nú. Ah! Nígbà tẹ ẹ doyún mọ́ yàn nú tán, ẹ̀yin náà ò bẹ ṣe wá ń fi gbogbo ara gbálẹ̀ káàkiri, ẹ̀ ń jíṣẹ́ káàkiri, iṣẹ́ tó yẹ kẹ́ ẹ mọ̀ rán ìyàwó yín. Ah ah!
Mo rò pé lórí burúkú ni yín.
Ah!
Táyé yín fẹ́ bàjẹ́ ni. Bó lẹ́yìn yẹn ṣe máa ronú báyìí? Mo mọ gbogbo yín náà dẹ́ máa ń sọ̀rọ̀ mi káàkiri lábẹ́ igi, dẹ́ máa kọ́ káàkiri, dẹ́ máa discuss ọ̀rọ̀ mi. Ṣé ẹ wọ wèrè ni? Èmi tí mo fẹ́ bímọ, tí mo ń retí ọmọ, ní wàá doyún mọ́nú. Ṣé dẹ́jọ́ ń sọ káàkiri nu? Ẹ́ tó wá sẹ̀kẹ̀ dúkùdùrù, tó kò kẹ̀kẹ́ tó gbé mu tó tú dànù.
Ah! Ẹ má bínú.
Mo rò pé ẹ fẹ́ kọ́ lọ kókó bànújẹ́ fẹ́yìn náà. Bẹ́ẹ̀ ṣe ń bà mí inú jẹun.
Ah ah!
Olòṣì aláìníròònú òṣì.
Ẹ má bínú. A béèrè ni.
Ẹ ń fọ kí ni mo lè má ra nǹkan mọ́ lọ́wọ́ rẹ gan. Olòṣì tó wá aṣọ tó já sansan bọ́ọ̀dù olòṣì.
Ah! Ẹ má bínú.
Ọ̀fẹ́ kan kọ́ wúkọ̀ sára rẹ.
Ah ah!
Ẹ̀yin ọmọ rádaràda yìí. Bẹ́ẹ̀ ṣe péjọ sọ̀rọ̀ mi, bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe péjọ sí ilé ayé yín. Ẹ̀yin olòṣì. Ah, Bánkọ́lé.
Kọ́lápọ̀, báwo ni?
Ṣe báńkì bóò ni? Ó ga.
Báwo things?
A dúpẹ́ fọlọ́run, a dúpẹ́.
Ọjọ́ mẹ́ta.
Òòjọ́ kan pẹ̀lú.
Báwo ni ìyá ẹ̀ ń kọ́?
Ẹ wà ń bẹ, wà ń bẹ.
Ṣé tó wá bímọ?
Ah, kò tí ì bímọ o, mo ní parọ́ fún ẹ o. Ah, in fact, kò bímọ mo. Ah, kò bímọ. Kò síbi tí mi ò gbé dé. Bánkọ́lé wọ̀kọ́ yìí. The last hospital tí mo lọ, wọ́n bá ní pé àwọn máa ṣe operation. Mo wá àwọn kan tí wọ́n ṣàkálẹ̀. Wọ́n tún wá sọ pé 50-50 ni mo wá wò pé, ah, mi ò lè take risk yẹn o. Mo ṣáà gbé wálé.
Oh, sorry.
Mo ṣáà wò pé ìwẹ̀ lọ́lọ́run lọ́wọ́.
Sorry, Ọlọ́run á jẹ́ kó bímọ.
Àmín, àmín, àmín.
Sorry ẹ. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo mọ bàbá kan.
Okay.
Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni. Yes, I'm so sure kí tí máa mú àtìyàwó ẹ̀ débẹ̀ wẹ́rẹ́ báyìí ló máa bí.
Ah, mi mind o, Bánkọ́lé, mi mind o.
Ẹ tó bá ti rí bẹ́ẹ̀, ọlá ò pẹ́ jù. Bá mi fún ìyá ẹ̀.
Ah, o ṣé.
Ẹ kò sí ìwọ fi ẹ́ sí sọ́wọ́ náà.
Okay, ó dáa.
And tó bá di láàárọ̀ la, between 7 and 8 láàárọ̀, máa wá gbé ẹ ká lè jọjọ débẹ̀.
Okay. Ó dáa, o ṣé.
Ṣùgbọ́n o ṣé ọ̀rẹ́, I'm so sorry ẹ.
O ṣé, mo dúpẹ́. O ṣé gan. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ máa jà. Pẹ̀lẹ́, gbogbo ẹ̀ máa níyànjú lágbára Ọlọ́run.
Ọkọ mi, ara ni mí o.
Ara ò ní ní ọ, má sọ bẹ́ẹ̀ mọ́.
Ah,
Má máa sọ̀rọ̀ sí káwọ́ kúrò bẹ́ẹ̀ mọ́. Ọmọ bó ṣe ń káwọ́ lé lórí náà, ó lè máa ní ọmọ lá.
mo ti gbọ́.
Òun náà lè fẹ́ máa jarun pákàkiri.
Ìgbà wo ló fẹ́ dé?
Àní ọ̀rẹ́ mi, ó ti ní tá bá ti dọ́dọ̀ bàbá yìí. Ó ní bàbá yìí, ó lágbóhùn ìyá gbóhùn ọmọ ni.
Ah,
Fọkàn balẹ̀. Mo ń bọ̀, mo ń bọ̀.
àmì o.
Mo ń bọ̀ sí pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Òun ló ń pè mí, ó ti dé, ó ti dé. Hello? Ó ti wá ń ta? Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Wo, ó lóun ti wá ń ta, ó lóun ti wá ń ta.
Ìwà àbúrò mi ńkọ́?
Ó wà níta ní sitting room, màá ní kó wá bọ̀ ní ìsìnkú dúró tí ọ tó gbọ́.
Ah, ẹ bá mi jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má pẹ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Mo ń bọ̀, mo ń bọ̀. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, mo ń bọ̀.
Ẹ ṣàánú mi. Oh, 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 ìwọ náà ṣàánú mi lébi. Oh.
Ọ̀pá eku ní rínú eku, ọ̀pá ẹja ní rínú ẹja, bàdó bá gbàdó mi àdó aríná ara wọn. Ẹ ṣeun o, mo kí ọ kú oríire, ọ sì kí ọ̀rẹ́ rẹ náà tó mú ọ dọ́dọ̀ mi, ó nífẹ̀ẹ́ rẹ púpọ̀. Wò ó, wọn ò fẹ́ kó lọ́mọ láyé. Bẹ́ẹ̀ ni ìgbìyànjú rẹ ló jẹ́ káya rẹ ó lóyún, àmọ́ wọ́n wá fẹ́ kó bóyún ọ̀hún kú nítorí wọn ò fẹ́ kó ọ̀rọ̀ mọ̀ pè ránṣẹ́. Àmọ́ ní ìtọ́ ti débì, ọ̀dọ̀ lọ́mọ láyé. Kó tó tó wòye ọ̀la, wọ́n gbọ́dọ̀ kí ọ kú owó ọmọ. Èmi mo wí bẹ́ẹ̀ fún ọ. A sọ̀rọ̀ ṣe kì í sọ̀rọ̀ dànù.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́.
Àmọ́ wàá gbọ́ mi o, yóò ní tíwọ́ náà san padà.
Bàbá, gbogbo ohun tẹ́ ẹ bá ní san, mo ready láti san. Mo sì tán.
Ọ̀sán ẹ̀jẹ̀
Kójú ẹ̀jẹ̀ lọ, bàbá máa san.
ọtí tán, ẹ máa relé.
Oyún mà délé lọ́dún kan.
Yẹ kí n sọ.
Ẹ ní máa lọ yín.
Kí ni ó fún un lò?
Tí mo bá sọ fún ọ wípé omi ń jóná, eérú rẹ̀ ni ọ béèrè lọ́wọ́ mi. Èmi mo wí bẹ́ẹ̀ fún ọ pé wọn ò kí ọ kú ewu ọmọ níwòyí ọ̀la.
Èló wà lọ́wọ́ mi?
O ní láti sọ̀rọ̀ owó. Èmi ti fún ọ lówó ká tó débi báyìí. Kí n kàn fún balance nìkan ló kù.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n má worry nípa yẹn.
Bẹ́ẹ̀ni, ẹ má relé.
O má worry. Tó bá ti délé báyìí, ìyàwó ẹ̀gbọ́n ti lè bímọ kó tó délé. Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ká kàn lọ máa plan bá ṣe máa ṣe kó mọ́ ló kù.
Òun mọ̀ mí dáadáa. Bó ṣe jẹ́ nù, ọ̀kárì ọ̀kárì, ẹ lẹ́ o, ẹ lẹ́ o, ẹ ṣé mo dúpẹ́ o.
Bàbá, ẹ ṣé gan sà. Ẹ ṣé gan sà. Ewé á jẹ́, ewé á túbọ̀ máa jẹ́ sà. Ẹ ṣé gan sà.
Èyí tí mo ṣe léni ò gbọ́dọ̀ hun mí o. Inú kì í bí babaláwo kó fi ajá bọ ifá, inú kì í bí adáhùn ṣe kó fi ẹlẹ́dẹ̀ tẹ odò. A kì í bínú ọmọ onílé àti iná bọlé, a kì í bínú àlámù ká ti iná bẹ sògiri, a kì í bínú alápàǹdẹ̀dẹ̀ ká ti iná bojú Olódùmarè.
Báwo ló ṣe tún ṣe ẹ́? Báwo ló ṣe ń mẹ́ báyìí?
Ọkọ mi.
My dear.
Èyí mi o.
Kí ni báwo ló ṣe ń ṣe ẹ́?
Ọmọ mi ńkọ́?
Ọmọ rẹ ń bẹ lálàáfíà, ń bẹ lọ́wọ́ àbúrò ẹ, ọ̀sẹ̀ ìwẹ̀ tán ni. Báwo ló ṣe ń ṣe? Àbọ̀mọ́sí kùnú ẹ ni.
Bá mi tọ́jú ọmọ mi o.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ọ̀ ń dáyà já mi.
Bá mi tọ́jú ọmọ mi.
Ṣé o fẹ́ kí n nápa tẹ́lẹ̀? Báwo ló ṣe ń ṣe báyìí? Mo wà láti mò ń ṣe bọ̀ láti jọ́ yìí.
Ẹ̀yà ojú ọmọ mi o. Bá mi tọ́jú ẹ̀.
Kí ló ṣe ń sọ̀rọ̀ báyìí?
Bá mi tọ́jú ẹ̀.
Kí ló tó ń sọ̀rọ̀ bí ilé? Àjọ wò náà ní àjọ wò lágbára Ọlọ́run. My dear, my dear, my dear, my dear. Yéé! Ó sọ fún mi náà.
Sọ fún kíni kan náà.
Ṣé o sọ fún mi pé ìyàwó mi kú ni? Sọ́dọ̀ fún mi wà ní mo fẹ́ ṣe.
Dúpẹ́ tiẹ̀, máa yí dúpẹ́ tiẹ̀.
Kí dúpẹ́ kí ni owó?
Àṣẹbí ìyàwó ẹnìkan ló kú.
Kí ni tí ọ̀tọ̀ ìrànjú tá ìrànjú bá?
Ìbá ní kò sí kankan tẹ̀ ṣàlàyé fún mi ẹ̀sìn tí mo ránjú. Kí wọ́n lẹ́ kí lẹ́rẹ̀ tí mo jẹ bẹ́ẹ̀ ní ìsìn. Ṣé mi ní màá fọmọ lọ́yàn ni? Àbẹ́mi ní dèkè ọmọ ni? Àbí torí ìyàwó mi náà kọ́ mo ti wá sọ́dọ̀ yìí ni?
Ẹ̀yin wá gbọ́ o, mo fẹ́ kọ́ ọ dín agbára rẹ kú o, torí kọ́ ọ lè rí agbára mi pariwo, ó sì kù níbọn ró o.
Kí ló tún kù? Kí ló kù tó ẹ̀ ṣe fún mi? Kí ló tún kù?
Ọ̀kàrì, sọ̀rí ọmọ tó wáyé hùn, wọ́n bọ̀ ọ́ síbi tá a gbẹ́mí rẹ̀ sí ni o. Inú òrù ni wọ́n sì tọ́jú ẹ̀mí rẹ̀ sí. Ọmọ gbé lọlé, kò sì gbọ́dọ̀ kanlẹ̀. Ibi ọba gbé sí, tọ́ba yìí kanlẹ̀ tàbí tí òrù ń fọ́, ọ ti fọ́ ẹ̀mí ọmọ rẹ nù o, ọlọ́mọ mọ́nù o.
Kí ni ìtumọ̀ gbogbo eléyìí tẹ́ sọ yìí nísìn? Ẹ̀dọ́ kí ni kí ló rẹ̀ wá ṣe fún mi? Níjọ́ mo wá tẹ̀ ìfẹ́nu jà kan fún mi bí? Kí ló rẹ̀ tẹ́ ṣe fún mi báyìí nísìn? Kí ni kẹ́tẹ́ dẹ́wò fún mi báyìí nísìn bàbá yìí? Sẹ́ẹ̀sì jẹ̀bi Ọlọ́run báyìí.
Èṣù ló ṣoore fún ọ, ìyún bá yẹn.
Ṣé ìsọ fún mi pé Èṣù nínú kọ́ńpé Èṣù lẹ́yìn wá sẹ́ẹ̀ sọ fún mi?
Ilé rẹ̀ lọ wáyìí.
Ọlọ́run ní jẹ́. Tó ti tọ́ dáwọ́ báyìí kí ló tún kù?
Ìyún bá wọn gbọ́ mi o.
Kí ló tún kù?
Sọ̀rọ̀ ọmọ tó bí òun, má fọkàn sí pé bóyá yóò ṣoore fún ọ lẹ́yìn ìwọ ọ̀la o. Kò ní oore kankan tí ó ṣe fún ọ. Oore tó o ní lára rẹ̀ ò ju pé wọ́n máa fi pè ọ́ pé wọ́n ni bàbá Lukumanu, ìwọ ni bàbá Sùlèmánà. Ní tí wọ́n máa fi pè ọ́ nu èrè tó jẹ́ ń bẹ̀ nu. Ẹnikẹ́ni tó bá ṣoore fọ́mọ òun, ayé rẹ̀ ó bàjẹ́. Kò sì lè ṣoore fúnra ara rẹ̀ àfi kí wọ́n ṣoore fún un. Jíjẹ múmu rẹ̀ ọwọ́ àwọn èèyàn kò yàtọ̀ sí ń bára.
Ẹgbẹ́ òrí burúkú ọ̀rọ̀ lẹ́nu ló sì sọ ọ̀sìn sọ̀rọ̀ lẹ́nu aláìsọ méke. Sẹ́gbà ẹ̀yà wèrè dàgbà dàbí kí ló wọ́n yìí tẹ̀lé fún mi náà.
Rọra máa sọ̀rọ̀ máa yìí. Rọra máa sọ̀rọ̀ jẹ́rẹ́.
Kí ni mo sọ ní ẹ̀?
Gbogbo agídí tó ní yóò dá kankan o. Jẹ́ kí n sọ kankan fún ẹ. Ìwọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n bímọ o. Èmi ò lè bímọ. Gbogbo nǹkan tí o rò pé mo ní ẹ mọ́tò ilé, nǹkan ọmọkùnrin mi mo fi dúró. Èṣù ò lè fúnyàn ní nǹkan kó má fi gbà nǹkan mi.
Ọ̀kàrẹ̀ ọmọ awo.
Kí lọ́gà rẹ̀ máa wo òfò wo ni? Ṣé ẹ sọ pé ẹlẹ́sẹ̀ fẹ́mi nu?
Ìwọ náà ti dára wa báyìí.
Ta lára yín?
Bí wọ́n ò bá rí ṣe.
Olóhùn wọn sọ wípé nìsọ ni ìtẹ́lẹ̀ níta ló máa wo. Ẹ kó kóra yín náà rà bẹ́ ẹ wò mo lè ṣe é léṣe. Ẹ kí ló kù gan? Kí lè fẹ́ ṣe fún mi?
Ọ̀dà, ṣé ìwọ náà ó kù tẹ́lẹ̀ ìyàwó rẹ̀?
Kí lè ṣe fún mi?
Ṣé ìwọ náà ó kù tẹ́lẹ̀ ìyàwó rẹ̀?
Ẹ kàn má ti wèrè kalẹ̀ bí. Fi mí lè jàre, ẹ kàn má ti wèrè kalẹ̀ bí.
Jálọ jálọ jálọ.
Kí lè rò pé ẹ ṣe gan?
Jálọ, mi ìfẹ́ kó kú sí bíbá yìí o.
Kí lè rò pé ẹ ṣe gan?
Jálọ jálọ, máa dúpẹ́ tiẹ̀ lọ́wọ́ Ọlọ́run, o ti bímọ o.
Bàbá ọmọ tí ò ní láárí.
Máa dúpẹ́.
Kí ni mo tẹ̀lé kú bí gan?
No, ìta ló máa kú sí.
Bàbá kún gbogbo ẹ̀yà ara rẹ̀ owó ni fún mi.
Ìta ló máa kú sí.
Mo rò pé
Jálọ jálọ, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ tiẹ̀, dúpẹ́ tiẹ̀, dúpẹ́ tiẹ̀.
Orí tó ti dánlẹ̀ ó ń lọnú akoto nu. Wọn nìkan gún mọ́sẹ̀ ni. Ìrí ẹ burú lọ́rùn ẹ̀. Ọ̀rí tó dàbí àdámọ́lẹ̀ èṣù. Ọ̀ jẹ́ ẹ̀dúpẹ́ pé wọ́n máa fọmọ pè ọ́.
Ẹ ọ wá gba nǹkan lọ́wọ́ èṣù oníkọ́ ẹ èṣù ò lè ṣe nǹkan ọ̀nfínísìn ní ọ̀rọ̀ èṣù. Bọ́ bá ṣe nǹkan ìgò kọ̀lẹ́ẹ̀tì ni ó ti kọ̀lẹ́ẹ̀tì lọ́dọ̀ rẹ nu, torí wọn náà kọ̀lẹ́ẹ̀tì lọ́dọ̀ rẹ̀ bí àṣà àwọn ọmọ wèrè ń ọ ti gba wòtòwòtò nu, eré ẹ burú bastard.
Títí ọ̀rọ̀ ọmọ ni, ọ̀rọ̀ ọmọ ni, dákun. Ọ̀rọ̀ ọmọ ni.
Bàbá mi, èdè pa mí sáyé.
Tó ṣe bẹ́ẹ̀.
Èdè ṣayé mi báyìí.
Ah, àǹtí, ẹ dákun, ẹ má bínú pé mo pè yín. Ẹ ò bẹ́ẹ̀ ṣe ń wò mí, mi ò tí ì jẹun látàlẹ́ àná. Ẹ ò bẹ́ẹ̀ ṣe ń wò mí, ebi ní ń pa mí, ebi ń pa mí. Ẹ dákun, mo tẹ́ bá ní, ẹ dákun, ẹ fi ṣàánú mi. Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ dákun.
Ẹ wò, kò sí much lọ́wọ́ tèmi náà. Gbogbo owó tó wà lọ́wọ́ mi gan, òun gan ló máa gbé mi gan di ìparí ọ̀sẹ̀ yìí báyìí. Ẹ wò, gbogbo láìlọ́run mi náà ni.
Ẹ dákun, ebi ń pa mí ni, ẹ dákun. Ẹ dákun. Ẹ ṣeun, ẹ ṣeun.
Yes sir.
Ah, àǹtí, ẹ wá.
Dáa. Sir.
Ẹ wò, ẹ gbà.
Ah, mo fún yín ní tọkàntọkàn mi. Ṣé torí pé mo sọ pé kò sọ lọ, ẹ má worry. At least ẹ wò, èmi ṣàtẹ̀ ti jẹun náà. Bàbá mi dẹ̀ wà nílé, mo ṣe ní hope ẹ̀yin ẹ lọ manage ẹ̀.
Ṣé rí bí mo ṣe ń wò yín? Mi ò ní parọ́ fún yín. Ẹ ń ṣe ẹni tí máa ń fún yàn, ẹni tí wọ́n máa ń fún ni yín. Ẹ ń ṣe ẹni tí máa bọ́ yàn, ẹni tí wọ́n máa ń bọ́ ni yín.
Ah ah.
Bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ wáyé wá jẹun ni, ẹ wáyé wá jẹ́ èèyàn.
Ah.
Àǹtí, gbogbo ẹni tẹ́ bá fún, ẹ tún fi kó bá gbèsè ayé rẹ ni. Ṣé rí, ó wá sàn fún mi kí ẹ gba owó yín, kébi ó pa mí kú, ó sàn ju kí n gbowó lọ́wọ́ yín lọ.
Bá mi ṣe o, bá mi ṣe, má jẹ́ kó borí mi.
Ẹ gbà, ẹ gbà nǹkan yín, ẹ dákun.
Bàbá, má jẹ́ kó borí mi. Ọlọ́run, má jẹ́ kó borí mi. Mo bẹ̀bẹ̀ o.
Kódà tí mi bá fọ́ kókó yìí mọ́lẹ̀, báwo láyé mi náà ṣe fẹ́ rí?
Àmọ́ ríra wa.
Ìnira yìí ti pọ̀ jù.
Dákun, dákun.
Bàbá mi, ẹ ṣèkà fún mi.
Ní ìtìka fún ọ̀rọ̀ ọmọ yẹn. Ìfẹ́ kí ìyàwó, ìfẹ́ kí ìyàwó, dákun, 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 dákun.
Ìṣẹ̀lẹ̀ dá mi o. Ẹ kò jẹ́ kí n wáyé asán.
Ọmọ kìí ṣe.
I surrender
Ṣadé, Ṣadé, Ṣadé ń fọ́ kòkò.
to you, my God,
Ṣadé fọ́, Ṣadé má lọ.
'cause you own my life. Mo fààyè mi sílẹ̀ fún bàbá. Mo ní irú ogun
Ṣadé, Ṣadé. Èyí mi ò.
wo ló fẹ́ borí mi? Àní irú àjálù wo ni ò fẹ́ jẹ́ ń gbérí mọ́?
Mo wáyé tí wàhálà mi já sá. Wọn ò lọ́mọ láyé mọ́. Gbogbo wàhálà tí mo wá ṣe, kò sí lásán ni.
Bá mi ṣe o, bá mi ṣe.
Ikú bó, ikú bó lọ wà.
Bá mi ṣe o, bá mi ṣe.
Ikú, ikú wá fún mi fúnra rẹ̀ kan tí mo dúró tì náà rèé o.
Má jẹ́ kó borí mi.
Ṣadé ó sì dájú mi kalẹ̀ láti jẹ́ ìwọ tí mo fi sára, ìwọ mo fi ṣẹbí, ìwọ mo fi ṣẹbí.
Bàbá, má jẹ́ kó borí mi. Ọlọ́run, má jẹ́ kó borí mi.
Ṣadé ó ṣe yìí tán. Ó bá ti ṣe báyìí fún mi, ẹlẹ́dàá mi. Ọmọ mi ti tutù mọ́ lọ. Ọmọ mi ti tutù, irú kú gbọ́dọ̀ wọlé. Irú ayé mo wá yìí. Ni mo wá lábàjáde ayé mi báyìí.
Kéyìn má ṣe kan èmi ọmọ.
Gbogbo ayé tí mo já sá sá sá. Mo kì í fi lè rọ́mọ láyé.
Àwọn bàbá ló ti Jésù Kénáánì.
Ṣadé! Ṣadé!
Kéyìn má ṣe kan èmi ọmọ.
Ṣadé!
Ẹni tí a bímọ mi
Níkẹ́.
Ní
tàbí tó ṣọlọkọ mi wáyé tó fógun jà mí o.
Ó fowó kọ́ mi.
kí ló ṣẹlẹ̀ Ṣadé dàdé?
Ẹ no no no, kò sí nǹkan kan. Ọlọ́run ṣe o, ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀ gan tá a máa sọ. Ṣùgbọ́n ẹ kó tó di pa sọ̀rọ̀, ṣé wàá kọ́kọ́ lọ wẹ̀ ni àbí wàá jẹun?
Ebi ń pa mí.
Wàá jẹun.
Ebi ń pa mí gan.
Ah! Níkẹ́, ó sọ pé wàá jẹun. Ó sọ pé wàá jẹun.
Màá jẹun.
Ah! Dúró náà, ṣé òkèlè ló máa jẹ ni àbí ráìsì èwo ló fẹ́?
Òkèlè àti ráìsì ebi yẹn ń pa mí gan.
Gan.
Ń pa mí gan. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ Ṣadé dà?
Ah, Ṣadé, wo jẹ́ tiẹ̀ kọ́kọ́ lọ wá nǹkan tó máa jẹ náà. Ṣùgbọ́n jẹ́ wá nǹkan tó máa jẹ.
Ṣadé dà?
Ṣadé.
Ìwọ Ọlọ́run mi, ayé mi dọ̀wọ́.
A máa rí. Do your job, do your job. Arrest them, cuff them.
I will do my job, but kí ni wọ́n ṣe?
Àní wọ́n ń béèrè owó, wọ́n ń béèrè owó.
Ẹ fún wọn.
Bye, bye. Yes, yes.
Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ fẹ́ kí n gbókú èèyàn lọ́rùn, Ọlọ́run ní bí ẹgbẹ́ fún mi.
Ok, kálá fẹ́ pàṣẹ báyìí.
Àánú yín ni mo fẹ́, níbo mo ti fẹ́ rí 20 million.
Kálá mi máa kálá lórí ilé, bó la ti fẹ́ rí.
Wọ́n ṣe 100,000 sí i. Ìyẹn ti kúrò ń bẹ̀ ni, ṣé kò dídín kù?
Ẹ̀yà kí ni ká fi ṣe ẹ́ lálejò? Kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu?
Kálá, kí ló ṣe ẹ́ ní ojú ẹ̀ níwájú mi ló wà ní? Kí ló ṣe ẹ́?
Yé! Mo kú o! Ọmọ mi.
Kó ₦20 million wá láàrin 48 hours.
Ẹ jẹ́ ká fi sílẹ̀ bẹ́ẹ̀ kí nǹkan tó rùn tán lẹ̀.
Barrister Ogunlọlá, tí wọ́n bá pe àwa méjèèjì lẹ́jọ́, mo fẹ́ kẹ́ jáde tán fún wa. Ẹ̀tọ́ dájú ẹ wà lọ́wọ́ ìjọba.
Bẹ́ẹ̀ ni sir.
Tó bá fẹ́ gbé ọwọ́ yẹn wá, èmi já dá padà. Look at you. Please, ma.
Your money ba.
Ẹ wetin you dey try make we do?
Mo fẹ́ ká jojú ayé.
Kí ló dé tó yọ síbi tó léṣù lókùn tó fẹ́ bàjẹ́?
Tó dẹ̀ mú hashtag marriage wa yìí dáadáa. Ṣó ti gbàgbé ni? Hashtag àbákú la ṣe wúrẹ́.
Àjèjì ò ṣáà lè wọ̀lú kó sáré dá sàríà fọ́jú mọ́.
Sinimá titun Ìgbèkùn, Captivity. Wùmí Toríọlá kojúbọ̀ òkun sílẹ̀. Ó ràn bójóbójó, ó wọ ẹni tó máa kó sínú ẹ̀. Ìgbèkùn, no escape route. Àfikọ́lọ̀ ń ṣàánú àwọn.
Ṣé ẹ wá ní kò gbẹ̀mí mi?
Kí ni mo ṣe kan tí mo marriage la wà yìí gangan, a máa celebrate 50 years of problem.
Fúnra wárápá ló ń tọwọ́ bọ̀ náà fúnra oníjàkújàkú fúnra oníkọ́ ló ń fẹnu ara ẹ̀ pé Ìgbèkùn, Captivity, hooliganism, unnecessary risk. Bó ṣe ń sensational bẹ́ẹ̀ ló deadly. Ikú ń bọ́ mọ́ ní ọmọ òfúra òye ajá àtẹkùn.
Madam, ẹ ra mà.
Ewu ń bẹ lóko ló ń gẹ́ ló ń gẹ́ fúnra ẹ̀ gangan ewu ni.
Wọ́n jẹ́ kí n sọ fún ẹ, èmi kan ti ready ẹ̀, ọmọ àwọn àdúgbò àwọn tó tó 15, wọ́n ti ṣàwọ́jọ àwọn obìnrin, bọ́kẹ́ẹ̀tì òkúta náà máa gbé báyìí, wọ́n á sọ̀kò pa ẹ́ fún mi ni.
Ah! Àti bàbá yìí ní plan fún mi o.
Bẹ́ẹ̀ni, nice meeting you.
Nice meeting you. Ká lè mọ plan tẹ́mi gan ní fún ẹni.
Ìwọ náà ní plan.
Wà fún mi.
Sinimá titun Ìgbèkùn, not just another movie. Iṣẹ́ bàbá iṣẹ́ ni.
Ta lẹni tó ń bá mi fi ọkọ mi?
Blockbuster, suspense inú ẹ̀ le jù.
Wọ́n ṣe wá ní marriage tó ń sọ yìí, this particular marriage òfò tó ń sọ yìí, tó bá work, sorry.
My dear, tí ó bá work dùn mí.
Another fantastic story.
Àwọn lògbàlògbà tó mọ̀gbà lò jùlọ tó fẹ́ dánrú ẹ̀ wò lánàá, wọ́n ti dẹni ìmọ̀ọ́jà.
Written and produced by Ọmọlára Dawood, directed by Asisi Jaduade, starring Wùmí Toríọlá, Kọ́lá Ajéyẹmí, Ọmọlára Dawood, Kìkì Bákàrè, Tèmítọ́pẹ́ Àrẹ̀mú, Bọ́lá Títómi Àṣàkẹ́, Papa Show, Dámilọ́lá Òní, Mọ́mí Ferrari àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá yìí tá a pè àkọlé ẹ̀ ní Ìgbèkùn.
Ṣé o mọ̀ pé yàwó ọ̀gá tó yàn lọ́rẹ̀ẹ́ òun lè ṣù tó fẹ́ bá jẹun?
Subtitled in English, marketed and distributed by Corporate Pictures, Seriki Movie, ọ̀gá àgbà níbi ká ṣe sinimá.
Yeah.
Movie City, Ami Arena Shopping Complex, Bọ́ládé Oṣòdì, Lagos. Ó tún wà ní Koma Road Multimedia àti Making Pictures L'arena Oṣòdì.
Wá kó lè mọ̀ kó máa work.
Join now on YouTube, Yorùbá Plus TV channel.
Kó dẹ̀ ti bẹ̀rẹ̀ sí work. Súnmọ́ mi.
Sinimá titun Ìgbèkùn, Captivity.
Wọ́n hey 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 ọ̀gá
Wọ́n tẹ̀. Ọ̀hún rẹ̀.
Tó wọ̀ ní ẹgbàá
gbọ́dọ̀ oṣù tó ṣe kò tún ní gbérí.
Yẹ ìwọ bára dúró.
bẹ́ẹ̀.
Kíni?
Ìwọ dúró fẹ́ jẹ́ kẹ́mi gbẹ́nu sí.
Kíni?
Tí ó bá dúró kó pa mí.
Wá!
Ṣé ọmọ mi ni?
Ta ni ẹ́?
Èmi.
Ta ni ẹ́?
Èmi.
Ta ni ẹ́?
Olùsọ̀rí ọ̀fìlú àwọn orí.
Rẹ̀. Jọ̀wọ́ wá fi mí lọ́kàn balẹ̀, má jẹ́ kí n dààmú. Torí oṣù, oṣù, òkùnkùn ṣú, oṣù báyé. Mo ní oṣù, oṣù, òkùnkùn ṣú, oṣù biribiri. Eh, eh. Má ṣe fi mí sílẹ̀. Di mímú o. Di mímú Ọlọ́run. Di mímú. Má ṣe fi mí sílẹ̀. Kábíyèsí. Di mímú Ọlọ́run. Ẹni tí ó dààmú, tí ó kàn mí. Bàbá dákun bá mi tú sílẹ̀. Ẹni tí ó rógún, Yóò wá kàn mí. Kábíyèsí bá mi tú sílẹ̀. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ sí ẹ. Jọ̀wọ́ wá gbọ́ ohùn ẹ̀bẹ̀ mi. Ká má ṣe ra burú. Àmín o. Aburú kan ò ní ṣe wá. Àmín o. Àdúrà ni mo gbà fún wa. Pé kọ́kàn wa má ṣe dààmú. Bàbá, eh bàbá, jọ̀wọ́ bójú àánú rẹ wò wá. Ọlọ́run, Ọlọ́run, àwa kò lẹ́ni kankan. Jọ̀wọ́ má ṣe jẹ́ ká dààmú. Ọkàn wa kò má ṣe pòrúurú. Bàbá, ó bàbá, jọ̀wọ́ bójú àánú rẹ wò wá o. Torí òkùnkùn ṣú, òkùnkùn ṣú báyé. Torí pé òkun láyé. Ẹni orí bá kó yọ ló lè làájá. Ṣọ́ mi o, ṣe fi mí sílẹ̀. Ṣọ́ mi o, dì mí mú Ọlọ́run. Ṣọ́ mi o, má ṣe fi mí sílẹ̀. Ọlọ́run mi dì mí mú. Iye na masinika. Ifini kale na